Kọ́lé fáwọn èèyàn tìyá ìbejì ọmọ aráyé ilé àti tí Muyideen ẹ, wọ́n ní ilẹ̀ wọn wọ́n kọ́lé sí. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Bàbá náà làwọn èèyàn ń sọ nípa ẹ̀. Kí ni nǹkan tí ẹ̀yin rí sọ gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run? Ṣé gbogbo nǹkan tí wọ́n ń sọ nípa òjíṣẹ́ Ọlọ́run yìí, kí ni nǹkan tẹ̀yin rí sí?
Ẹ ṣe, olóòtú. Nǹkan tí mo rí sí ni pé bákan lọ̀rọ̀ àbí bá méjì dẹ̀ ni. Ọ̀rọ̀ míì gbà míì ó lè jẹ́ òtítọ́ ni, ọ̀rọ̀ míì ó dẹ̀ lè jẹ́ àhemú bí àhesọ ọ̀rọ̀.
Àhesọ.
Àhesọ ọ̀rọ̀. And torí tí ìgbà míì dẹ̀ ni táwọn ará yóò bá rí kékeré kan, wọn ò ní fi kún. Ìgbà míì dẹ̀ ni wọn ò dẹ̀ ní rí nǹkan kan, wọn á dẹ̀ mú bẹ́ẹ̀ tí irọ́ bá lọ lógún ọdún, ìjọ kan ni òtítọ́ máa bá. Mi ní sọ nǹkan kan ju pé ọ̀rọ̀ Ọlọ́run máa fi bá Pastor Gabriel sọ̀rọ̀ nínú ìwé Daniel orí 11 ẹsẹ̀ 32. Ẹ̀mí Ọlọ́run fi yé wa pé tí èèyàn bá ba májẹ̀mú jẹ́ now, tí kò gan májẹ̀mú Ọlọ́run, tí irú èèyàn bẹ́ẹ̀ tó bá lè mú, tí ó bá mọ Ọlọ́run, pé kó mú ọkàn ara rẹ̀ le, from there, a lè máa ṣiṣẹ́ agbára, because iṣẹ́ tí wọ́n ń ṣe yìí, iṣẹ́ agbára ni. Kò yí sísà kẹ́nìkan kó máa kówó jọ lọ́dọ̀ ènìyàn kan, kó máa kó fún ènìyàn, káwọn èèyàn dẹ̀ máa ṣàánú fún, kó máa gbọ́. Á jẹ́ pé ẹni yẹn gangan nínú kan ti róòtọ́ kan pẹ̀lú ẹ̀, tàbí kó jẹ́ pé òun gan ń ṣiṣẹ́ agbára kí gbogbo ìran yẹn kó lè ṣe kíni, kó lè wá sí ìmúṣẹ. Tí èèyàn bá wá ṣe bẹ́ẹ̀, ibi tí èèyàn bá ti ń jẹ, tí èèyàn bá ti ń ṣe, òun ló ti ń jẹ. Ìyẹn kan. Ìkejì ni pé wọ́n bá mi sùn, wọ́n bá mi sùn. Nígbà tó ń jọ ń ṣe now tó dùn mọ́ wọn, kò sẹ́nikẹ́ni tó gbọ́. Ṣùgbọ́n nígbà tó máa wá ìṣubú ẹ̀, òun nìkan náà wá ń sọ síta. Ìyẹn ni Pastor Àgbàlá máa fi wá kíyèsára. Nínú ìwé Daniel yẹn náà máa bá wọn sọ̀rọ̀. Ìwé Daniel orí 11 ẹsẹ̀ 31. Kán mọ̀ pé irú nǹkan tó wà nínú 31 yẹn, òun ló fẹ́ ṣẹlẹ̀ sínú ìjọ yìí. Ṣùgbọ́n tí àwọn bá ti wà, tán bá lọ sí ẹsẹ̀ 32, tí wọ́n bá gan májẹ̀mú Ọlọ́run, tí wọ́n dẹ̀ mọ Ọlọ́run ní Ọlọ́run, tó bá yẹ pé nǹkan tó ń ṣe ní lóòótọ́, kan jáwọ́ kúrò. Tó yẹ pé wọn ò dẹ̀ ṣe, kán mú ara wọn le. Ẹ̀rí ńgbà tí irú kan báyìí tó kojú ìran tí Dáfídì ní, wọ́n di pé àwọn Amaleki wọ́n gba ẹ̀tọ́ ẹ̀ lọ, tó dẹ̀ yẹ pé wọ́n bá ja ìjà gidi, wọ́n kó ẹ̀tọ́ ẹ̀ lọ tí kò sí nǹkan kan fún un. Àwọn ẹlẹgbẹ́ wọn bẹ̀rẹ̀ sí bá jà, wọ́n fẹ́ sọ lókùúta. Ṣùgbọ́n Bíbélì sọ pé Dáfídì mú ọkàn ara rẹ̀ le, nítorí pé iṣẹ́ yẹn wọn kò yẹ kán fi sílẹ̀ o. Ẹ̀yin tẹ́ bá ràn wọ́n lọ́wọ́, ẹ túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́. Ẹ lo ọ̀nà tó tọ́ àti tó yẹ tẹ́ lè fi ṣe ni, because àwọn tán ti rí gbàlà púpọ̀ táwọn àfojú rí, àfojú rí, táwọn kan ò bá tí wà tí rí gbàlà tó, tàbí tó yẹ pé bóyá nǹkan kan dà wọ́n pọ̀, kíní kan, kíní kan. So now kán wá bó ṣe máa ṣàtúnṣe, because nǹkan tí arákùnrin yẹn ń ṣe kò yí sí fọ́pọ̀lọpọ̀ èèyàn láti ṣe o. Kó o máa gba ẹ̀tọ́ kan, kó máa fi tọ́jú àwọn èèyàn kan, kò yí sí o. Tó bá dẹ̀ kọ́lé sórí ilẹ̀, tó bá ti fún wọn, fine. Kò bá jẹ́ pé òun náà ni sí ọ̀fun wa ń bẹ̀, kò bá jẹ́ pé nǹkan míì náà ló wà Níwọ̀n ìgbà tó ti fún wọn nílé yẹn, àwọn ló ní.
Níwọ̀n ìgbà tó yẹ pé wọ́n ti yọ̀ǹda.
Kò bá wọn bá wà nínú estate yẹ, wọn bá wà nínú compound yẹ, ìná tọ́lọ́run bá dẹ̀ á ṣe tiwọn fún wọn, àwọn náà fúnra wọn á ṣe kíni, wọn á lọ kọ́ tiwọn. So irú iṣẹ́ tárákùnrin yẹn ń ṣe, mo tún sọ lẹ́ẹ̀kan sí, kò easy, ṣùgbọ́n àwọn èèyàn máa ń gànyàn. Kárákùnrin yẹn kàn mọ̀ pé aṣọ funfun lòún wọ̀, kélépo má ṣe kíni, kó má ṣe dídọ̀dọ̀ lépo, àtọ̀dọ̀ léèdú, kó fúnra rẹ̀ kókó rẹ̀ níjàánu. Ọlọ́run á wà pẹ̀lú wọn. So ìmọ̀ràn tí mo lè gbà wọ́n nìyẹn. Mi ì ready àti bá ẹnì kankan wí, ṣùgbọ́n bọ́n ti gbàgbọ́ lórúkọ Jésù, ọ̀run á ràn gbogbo wa lọ́wọ́. So mo dẹ̀ ti fẹ́ fàsìkò yìí sọ̀rọ̀ lórí gbogbo àwọn ọmọ ológo. Ẹ̀yin ọmọ ológo, ẹ wá ń bí. Ẹ̀yin tá a ti dá sílẹ̀ látọwọ́ Ọlọ́run láti kúrò nínú ìyàwó ènìyàn, ẹ̀yin tí ẹ fẹ́ rógòlò, ẹ̀mí Ọlọ́run pa á láṣẹ pé kí n gbé product yìí, kí n present ẹ fún gbogbo ẹ̀yin tó fẹ́ là lọ́dún yìí, gbogbo ẹni tó fẹ́ lu àlùyọ, tó fẹ́ ṣe rere, gbogbo ẹni tó fẹ́ rógòlò, tó fẹ́ mú ògo ẹ̀ kúrò ní kọ̀rọ̀, gbogbo ẹni tó ti dá ògo ẹ̀ àbí tó ti sọ di yẹn àná. Ọlọ́run sọ pé òun á dá ògo yẹn padà, òun á dẹ̀ sọ dẹni rere. Wá gbọ́, àwọn èèyàn mẹ́ta náà máa ń pè fún product. Àwọn tí àsìkò wọn ti tó lẹ́ni kìíní, tí wọ́n fẹ́ ṣe rere, tó jẹ́ pé wọn kọ́ bí tí ògo yẹn, bógo yẹn ṣe fẹ́ búyọ, òun ló dùn wọ́n. Àwọn èèyàn mọ̀ dí, wọn mọ̀ túmọ̀ ògo. Ìtumọ̀ ògo tó mú ẹlòmíì máa lọ sísà òkú, ó mú ẹlòmíì kúrò níwájú Ọlọ́run. Ṣùgbọ́n ilé yìí tí Ọlọ́run fún wa yìí, ọ̀nà ìrọ̀rùn tí ò kó níwájú Ọlọ́run, tí ò dẹ̀ ń ṣe nǹkan téèyàn ò lè avoid, àfi ẹni tí ò bá nógo ẹ̀ lónìí kan. Ṣùgbọ́n àwọn tó bá nógo lò, ní tí wọ́n máa avoid ni, tí wọ́n á wá dán Ọlọ́run yẹn wò, tá a mọ̀ pé rere ni Ọlọ́run. At least a rí gbogbo èèyàn tó ń jẹ́rìí káàkiri, kò ń ṣe lórílẹ̀‐èdè yìí nìkan, Àti lágbàáyé. Láàárọ̀ yìí, láàárọ̀ yìí, arákùnrin kan jẹ́rìí láti ìlú Amẹ́ríkà fún pé bóun tiẹ̀ ṣe lò lásán, òun dẹ̀ bẹ̀rẹ̀ sí jàjà tó dẹ̀ sẹ́ńpé òun bẹ̀rẹ̀ sí gba ògo òun padà lójú ìran. Irú èèyàn bẹ́ẹ̀, ó máa tó manifest lójú ayé, tá bẹ̀rẹ̀ sí gba ètò ẹ̀ padà. Gbogbo nǹkan tí ó ti sọnù pátápátá, òun lọ́lọ́run máa ń fi 777 yìí ló máa fi ń wárí. Tẹ́niyẹn tó jẹ́ pé tán ti sọ pé kò sí ńbẹ̀, tó yẹ pé wọ́n á wá di àjítọ́náwò táwọn ayé máa máa wá káàkiri. So ìwọ ni kó jẹ́ kí ìyẹ́ ṣí lásìkò yìí, kó o lo 777 yìí, tàbí kó o lo 555, tàbí kó o lo 444, 222 láti dìde. So tó bá ti gbàgbọ́, tó bá lò, o ò lè wà lójú kan bí kò ń ṣe pé kọrùn kò gbé ẹ dìde. O ò lè wà lójú kan bí omi adágún. Ọ̀nà àṣí, ọ̀nà àlà, eré àwọlé èèlò ló fún 036038757. Níbikíbi lágbàáyé tó bá ti pè, màá send product yẹn sí ẹ. Ògo ni forúkọ Ọlọ́run.
Ẹ ṣé